Tata ní ilé ayé yìí láti máa ń rán òdo òdodo bá sí.
Orí àlùkò ọlọ́mọ ọ̀jọ̀gbọ́n.
Kò lè jẹ́
Ó máa wáyé látọwọ́ àbọ̀ pẹ́.
ọmọ pẹ́.
Àwọn tó ní omi ní sílẹ̀ nígbà gan.
Pẹ́ òjò tó mú bẹ́ẹ̀ bá sórí o. Èmi gbàgbọ́ gbogbo ìgbà.
Burúburú bá.
Ilé tọ́lá ń kọ́ lára mi, ó ti àdúgbò tí ó.
Ọmọ ọlọ́run ò jẹ́ kó léwo.
Ilé tọ́lá ń kọ́ lára mi.
Ó ti dájú pé ṣe.
Bẹ́ẹ̀ bá lọ bí ọjọ́ o, ẹ̀bá mi bẹ́ẹ̀. Èmi àlọ́ mi bá sí bàbá pẹ́. Wọ́n fọ́ ọlọ́run dà ẹ̀mọ́ wọn fún ọ ní sísì wọn gba transfer lọ. Owó ọlọ́run ló ṣàánú mi gbàgbé. Owó ọlọ́run ló ṣàánú mi.
Sẹ́lẹ̀bí.
Owó ọlọ́run ló ṣàánú mi hàn.
Owó ọlọ́run ló ṣàánú mi o.
Owó ọlọ́run ló ṣàánú mi gbàgbé.
Owó ọlọ́run ló ṣàánú mi o.
Ọlọ́gbẹ́ àbáwọ̀ yàrá bí ó bá mú dájú wá. Bọ́sì náà rẹ̀ ọlọ́pẹ́ akẹ́bàjẹ́ ó jùbọ̀ láwọn. Gbogbo ẹni tó bá ń ṣe nǹkan rẹ̀ bàṣẹ ojú wa. Ìwà tó ti ṣerú ẹ̀. Tó o bá dunú sí bàṣẹ ojú rárá tó lè gbàdúrà. Pé irú eléyìí ojú rárá sáàtì. Ṣìlẹ́kẹ̀ kan lọ́wọ́ ṣe tó mí. Láìpẹ́ láì jìnnà pẹ̀lú aláàánú bàbá ṣe proprietor tiẹ̀ náà àdí aláwọ̀. Ìwé òṣèṣe bí ẹni ṣoṣo. Ìwé òṣè fọ́ bí ẹni fọ́ ọ̀ṣọ́ ọba tó. Wọ́n máa ń kàwé ní jíwá gẹ́gẹ́ bí ẹni káwó. Kì í ká wọn tún yàtọ̀ kí bọ̀rọ̀. Ìwé kò ṣe fọ́ bí ẹni fọ́ ọ̀ṣọ́ ọba tó. Ìwé òṣèṣe bí ẹni ṣe òṣùrù bá tó. Ìyẹn ni pé ilé ìṣe kan láì rálẹ̀. Ìyàwó ṣe fẹ́ ìdí bọ́lá lára ìdáná. Ẹ o, ìlú òyìnbó ṣe lọ́bà sójú wa láì rọ́ bàálù. Àbí kò ọkọ̀ ojú omi. Tó o bá dẹ̀ wọ́n ọkọ̀ ojú omi bà sójú wa ní ọjọ́ tó máa lò lórí omi tó tó débẹ̀. O lè fi wé bàálù máa ṣe á. Báàsì àtọwọ́ ọkùnrin aláwọ̀. Ìyàtọ̀ wà bàbá pẹ́. Ìyàtọ̀ wà ẹ̀yìn wa. Bá a bá rí lẹ́kọ̀ọ́ bàṣẹ ojú wọn látọ́jú wa lójú àgbáyánú, àwọn òṣìfìlà. Bàbá tí ẹ̀mẹ́ ní tó nílé ẹ̀rí láàbá kàlà tó ojú wa. Òun àwọn máa sọ bọ́lá wọn bàṣẹ ni pé Ọlọ́run lọ́ra ẹ̀mí ẹni tó nílé. Kórẹ́mì fi gbélé, kórẹ́mì.
Fi lò ó. Torí pé àwọn ṣe rere tán lábẹ́sọ̀dá sọ̀rọ̀ àwọn àbúrò ẹ̀fẹ̀ tó ní jẹ́ tẹ́nibọ́ọ̀rẹ̀ nínú wa. Gbogbo ìgbà tí ó bá kọ̀ wá ó, wọn ní wá wá tì í lójijì ó bá tó. Gbogbo ìgbà tí ó bá kọ̀ wá ó, wọn ní wá wá tì í lójijì ó bá mi. Eléyìí. Eléyìí tá a wá sí lónìí on the 5th of November. Ọjọ́ karùn-ún oṣù kọkànlá 2023. First Sunday, Sunday àkọ́kọ́ nínú oṣù kọkànlá láwájú ọdún 2023 yàrá ìwà èyí tá a ṣe lónìí ó. Wọ́n ní òkú ọbẹ̀ lágbára lọ. Wọ́n ní òkú jáde níbẹ̀ báyìí. Owó náà fi kọ́ lábàgà yàrá ló yí wá. Owó ni wọ́n fi papò ìgbàgbọ́ra bí lágbára lọ. Wọ́n nípa yan síbẹ̀ òun. Eléyìí àtúntò òní. Eléyìí tá a wá sí lòdì ojú wá. Àtúntò omi alábẹ́ àgbà ọ̀gá. Ilé bọ́lá ń bọ́lá lọ ni ó ti yára jù lọ. Olóòtú àsọ̀rọ̀ ẹ̀ pé ilé bọ́lá ń bọ́lá lọ ni ó ti yára jù lọ. Bẹ́ẹ̀ bọ́lá bí ọjọ́ ọ̀pọ̀ Wo Alábí bá a sún àwọn bàbá. Wọ́n fọlọ́run dààmú wọn ní sísì wọn, ọ̀gá transfer ọkùnrin. Owó Ọlọ́run ló ṣàánú ìgbàgbọ́. Owó Ọlọ́run ló ṣàánú ìgbàgbọ́. Owó Ọlọ́run ló ṣàánú ìgbàgbọ́.
Ọlọ́run ló ṣàánú mi o.
Ẹ̀sìn owó Ọlọ́run ló ṣàánú ìgbàgbọ́.
Ẹ̀sìn bá nígbà Ọlọ́run ló ṣàánú mi o.
Àwọn lọ́ba lọ́ba ń bẹ̀ ní kàlẹ́ bàgbójú wá orí àná. Àgbò ń bẹ ní kàlẹ́ o torí àná. Eminent personalities lóríṣiríṣi lágbàgà wá sí à wọ́n ń bẹ ní kàlẹ́ o torí àná. Àwọn Yorùbá actors, actresses wọ́n tún wá. Ọ̀gá ilé onímọ̀ ìyáná. Aláṣẹ Adékúnlé Ajayi Properties. Wo aláṣẹ máa rọ́pò tẹ̀ tuntun ẹni. Oríṣiríṣi ọ̀nàrẹ́bù láti rí bí wá. Àwọn èèyàn jàǹdàjàǹdà, àwọn èèyàn ńláńlá. Alábí ẹsẹ̀ làbá ń bí. Àwọn ọmọ tún bá ara pàṣẹ. Ìyá náà, aláṣẹ Adékúnlé mi Àjàyí Properties, aláṣẹ Màrún Kùtẹ́ ẹ̀ ìyẹn ní ìṣìwọ̀n yíwá. Lọ́nà owó òde Ẹ̀gbá ọba tó. Òde Ẹ̀gbá lọ́dọ̀ kábíyèsí bàmíà. Agbọ́lá olè bá ń ká òkun ṣe èmi mọ́ bàmí. Olóòde Ẹ̀gbá ẹ̀kú kárẹ̀ ń lọ. Báwo kò fẹ́ èékúkú níwó.
Lọ. Ìyá náà, èyí báyọ̀ ṣe lónìí. Èèyàn kan ló gbà mí láyè pé kí n wá ló jẹ́ ń gbé bí ṣé bá ṣe tó fààyè lẹ̀ báwa ìjíbọ́lá ẹni rí wá aláwọ̀ káàdó ṣe lẹ́sẹ̀ bí wò lẹ́tà tó aláwọ̀ káàdó ọ̀rọ̀ bá wá sí àmàlà aláwọ̀ bàbá fi àtò ní wọn jọ ọ̀dà làbí okun. Òun náà rí Àjàyí Adékúnlé olórí ìyáná. Owó ọ̀gá mi láti ká ọ̀rọ̀ ṣe wọn. Owó ọmọ bàbí mọ́ bàbá wọn kí wá. Bàbá bàbá. CEO Adékúnlé Àjàyí Properties. Ọlá bàbá Mariam. Ìyá náà bá rà wá. Àjàyí àdé o. Àjàyí àdé o. Adékúnlé mi Àjàyí àdé o. Àjàyí àdé o. Onídàákẹ́ ọ̀rọ̀ bí ẹni ò lè gbé rìn lọ. Ọ̀dọ̀ ọ̀rùn bí ẹni ò lè bá ní. Àjànà púpọ̀ ìdí yóò ṣe gbogbo ẹ̀kọ́. Àjàyí mi ni ọ̀pọ̀ ìyá Adékúnlé. Ọjọ́ àmì tó bá báyé rí àmọ́ ṣe kàn án. Olóṣèlú tẹ́ tuntun máa rẹ́pọ̀ tẹ́. Olójàrí ìwà làwọn ẹ̀ka ọmọlẹ́kùn. Ẹ̀yin tí aládùúgbò yẹn máa ṣe àdúgbò. Gẹ́lẹ́tẹ̀ tí gbọ́ pé Pasuma ló ń bọ̀. Ẹ tí ń aṣọ tí wọ́n lápá àti ẹ̀ṣọ́ wọn. Gẹ́lẹ́tẹ̀ tí gbọ́ pé Pasuma ló ń pè. Ẹ tí ń aṣọ kúnlẹ̀ akẹ́gbẹ́ àjẹmọ̀ ṣo. Ẹ̀yin ta làdúró ẹ̀ṣẹ̀ o lápá ọ̀tá pọ́nmọ́ wọn tó. Kábíyèsí àgbàlá ilé ọ̀rẹ́ máa dé ṣé mi mọ́. Olóòdó gbogbo tẹ̀gbá. Kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Kàṣọ pẹ́ lẹ́nu mọ́rin kéṣe sí wọn ra kírú kẹ̀yà odò kiri lọ. Kẹ́sì ọba ìjẹ̀bú bẹ́ẹ̀. Bàmí àwọn bàbá Ṣẹ́gun. Bàbá Jùmọ̀ Kẹ́mi ọmọ ìyá. Kọ́láwọlé ẹ̀ka rẹ̀ ọmọ ìyó. Gbogbo bàbá délédélé. Wọ́n ti ń tọ́jú mi bọ̀kúnlé láàbàkàrà àgbẹ̀wò tó pẹ́. Iṣẹ́ mi kún. Láwọn ẹ̀rẹ́ bẹ́ẹ̀ o, ẹ̀rẹ́ láwọn ṣé ẹbí mọ́ bá pẹ́ fún ọ. Ẹ̀rẹ́ bẹ́ẹ̀ láwọn ó lè lẹ́yìn yóò rí ṣe.
Àwọn láwọ̀ ẹ̀rẹ́
Àwọn olè lẹ́nu wa.
Ẹ ò máa yá omi ṣe o, láwọ̀ ẹ̀rẹ́ o,
Ṣé ẹ̀mí wọn? Ṣé ẹ̀mí wọn? Olówó.
Gbogbo agbègbè yìí kò sọmọ náà kúnlẹ̀ àbáńkà ṣe ẹ̀mí wọn. Àwọn ọmọ akọ́lá wọlé ní ìwúfẹ́ o ṣe ẹ̀mí wọn. Ọkọ̀ Olúwa àtòyìn ṣe ẹ̀mí wọn. Ọkọ̀ olórí Olúwa àtòyìn ṣe ẹ̀mí wọn. Àdúpẹ́ lásìkò tí lóde ẹ̀gbá, egun ké bí egun, ẹyẹ ń dùn bí ẹyẹ, ọmọ ènìyàn fọ́hùn bí ènìyàn. Àbóyún ilé wọn bí wẹ́rẹ́. Àgbọ̀ntọ́rọ̀ alábòsí wa àti àdúgbò fọlọ́. Àrẹ̀pàdé òlẹ̀ kọ́lákọ́lá. Àrẹ̀mọ́ àtòyìn olóòlò. Ọba ilé ọba tó dá wọn ni. Ẹ bá lu sílẹ̀mù aláwọ̀ ọ̀fẹ́. Wàhálà lùjọ ní ẹ̀kọ́ wa. Àwọn ọba ilé bá bá lu sílẹ̀mù. Báyìí àṣẹ tẹ́lẹ̀ ẹni wọ́n máa ní wọn. Wàhálà lùjọ ní ẹ̀kọ́ wa. Nígbà bá tó bára sí ìpínlẹ̀ olólo. Àrẹ̀mọ́ àtòyìn ọba olóòdì ọjà ọkọlóòdì àtòyìn olóòdì ọjà. Bàbá olóòdì ọjà. Ẹ̀rọ bá bí olóòdì ọjà. Olóòdì ọjà. Àtúwọ̀n ríra lọ́jọ́ Sátọ̀dé ẹlẹ́kùnjẹ́lẹ́mù lọ́dọ̀ àtòyí lọ́dọ̀ ẹ̀gbá ojú wa àtúnpadà bọ̀ lọ́jọ́ Sátọ̀dé. Lọ́dọ̀ ìfọ́dé yìí yóò bí ẹ̀ adé ìran bí ó bẹ̀rẹ̀ ní Sátọ̀dé tó gbọ́ òkun lọ ẹlẹ́kùnjẹ́ ẹlẹ́mù ara ìgbé òkun ló bá wá. Gbogbo ara tí mo fi kíkà bí èsè yìí wá. Olùkọ́ òdì Adéyẹmí. Oje Bàmí Lísàyí. Olú gbogbo ti gbogbo àrò. Ẹkú kárẹ̀ ìjọ ẹ̀yàn wálá. Ẹ̀bá kí Israel máa jẹ́ ẹ̀sìn. Ọba Ambassador. Olùṣàwọ̀ Sani wọ́n fẹ́ wọn jẹ́ rárá. Ṣé ògùn wà lẹ́? Olú gbogbo Abíọ́dún town. Olùdarí Alexander. Alexander Àmọ̀ṣe. Ogun bára ẹ̀rọ kùdí. Àmúdí property. Ogun kálẹ̀ níbẹ̀ yẹn Abíọ́dún. Bọ́dà jí ẹgún kálẹ̀ ọ̀gá ilé dúró. Bọ́dà jí ó ṣe ọ̀gá làbí ẹsẹ̀. Olùwàyí PFC National Àmọ̀rí. Ẹ̀yin gbogbo state ẹ̀ṣẹ́ lórí ẹ̀yẹ ẹ̀kọ́ àdó tí ìyẹn bá tó. Alexander, òun akọ́rẹ́dẹ́ èmi màá tó tọ̀ ní ọjọ́. Alexander ní èèyàn ní sáyẹ́nì.